Alábòsí ni Pásítọ̀ Túndé Bákàrè. Pásítọ̀ Túndé Bákàrè ò kì í ṣe ẹni tí èèyàn láti máa ka ọ̀rọ̀ wọn kún ní gbogbo ìgbà. Àbòsí ni Pásítọ̀ Túndé Bákàrè fi ọ̀rọ̀ Bọ́lá Tinubu ṣe nínú church wọn tí wọ́n dá ọ̀rọ̀ Bọ́lá Tinubu lẹ̀. Ẹ jọ, mo bẹ̀ ẹ̀yin èèyàn ni, ẹ má rí mi bí ẹni tí ó ń attack ẹni Ọlọ́run, ẹ dẹ̀ má rí mi bí ẹni tí ó ń attack nǹkan tí Pásítọ̀ Túndé Bákàrè represent. Mo kàn fẹ́ fi èsì sí ọ̀rọ̀ tí daddy dálẹ̀ ní inú church wọn ni lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu. Daddy ṣàbòsí Bọ́lá Tinubu ni bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ Bọ́lá Tinubu wé Jẹ́pítà inú Bible. Daddy ń fi Bọ́lá Tinubu wé Jẹ́pítà inú ìwé Judges. Jẹ́pítà, ọmọ àlè ni Jẹ́pítà, aṣẹ́wó ni màmá tó bí Jẹ́pítà. Àwọn ọmọ bàbá Jẹ́pítà lé Jẹ́pítà kúrò nínú ìlú ni tìtorí pé wọ́n ní aṣẹ́wó ni màmá ẹ̀, kò lè bá wọn pín nínú ogún bàbá àwọn. Jẹ́pítà wá kúrò nílùú, ó settle sí ìlú kan tí wọ́n ń pè ní Tob. Ìgbà tó settle sí ìlú tó ń pè ní Tob yẹn, ó bá àwọn èèyàn kan pàdé ńbẹ̀. Àwọn tó bá pàdé ńbẹ̀ nínú Bible, wọ́n describe wọn as dishonest people, wọ́n describe wọn as rogue. Àwọn tí Jẹ́pítà bá pa ìdí àpò pọ̀ nìyẹn. Ogun wá ṣẹlẹ̀ ní Israel. Jẹ́pítà pẹ̀lú àwọn dishonest people yìí, wọ́n gbéra, wọ́n lọ jagun ní Israel. Wọ́n wá defend àwọn Israelites, wọ́n ṣẹ́gun. Wọ́n bá àwọn ọ̀tá Israel jà, wọ́n ṣẹ́gun. Òun ni Jẹ́pítà fi di adájọ́ ní Israel. Aṣẹ́wó ni màmá tó bí, ọmọ àlè ni, wọ́n lé kúrò nílùú. Ó wá pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà ní Tob, wọ́n fi dé Israel tó fi lọ jagun, tó fi ṣẹ́gun. So ṣé nǹkan tí Pásítọ̀ Túndé Bákàrè ń sọ fún wa ni wípé ọmọ àlè ní Bọ́lá Tinubu? Ṣé nǹkan tí Pásítọ̀ Túndé Bákàrè ń sọ fún wa ni wípé aṣẹ́wó ni màmá tó bí Bọ́lá Tinubu? Ṣé nǹkan tí Pásítọ̀ Túndé Bákàrè ń sọ fún wa ni wípé Bọ́lá Tinubu pàdé àwọn èèyàn tí wọ́n wà dishonest, wọ́n pàdé rogue, wọ́n wá lọ ṣẹ́gun, wọ́n lọ jagun, because wọ́n ní ó deliver Ondo, ó deliver Ògùn, ó deliver Èkìtì, ó deliver Ọ̀yọ́, ó deliver Èkó, ó deliver Ògùn? Ṣé Bọ́lá Tinubu òun ni Jẹ́pítà inú Bible? Torí àwọn fi wọ́n mú scripture, wọ́n yí padà, wọ́n fi ń praise Bọ́lá Tinubu, tìtorí pé wọ́n mọ̀ pé ẹ̀ níkà tó bá ti gbé kalẹ̀ fún yín, man of God ó ti gbélẹ̀ gbìm, ẹ má gbà á ni. Ẹ lọ sínú ìwé Judges 11:1 to 3, ẹ bá story Jepta pàdé níbẹ̀. Judges 11:1 to 3. Jepta wá láti ìlú tó ń pè ní Gilead or Gilead, méjèèjì, Gilead, Gilead, bí wọ́n ṣe kọ sínú Bible nìyẹn. So òun àtàwọn aláìlóòótọ́ èèyàn ni wọ́n gbéra tó lọ jagun ní Israel. Ṣé irú èèyàn tí Pastor Túndé Bákàrè fi Bọ́lá Tinubu wé nìyẹn? Ẹni tó wà pẹ̀lú àwọn dishonest people, tó wà pẹ̀lú àwọn rogue, torí tó bá ti sọ̀rọ̀, man of God ti sọ̀rọ̀, wọ́n wá a ìgbà tán a lórí ọ̀rọ̀ ẹni tí ó ń pariwo lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu. Wọ́n ń dọ́gbọ́n ṣe àbòsí Bọ́lá Tinubu ni. Daddy ń dọ́gbọ́n ṣe àbòsí Bọ́lá Tinubu. Tá bá tiẹ̀ wá sọ pé Bọ́lá Tinubu ni Jẹ́pítà inú Bible, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ó yẹ kí èèyàn fi affairs ìlú lé lọ́wọ́? Èmi ò lè sọ pé kí Bọ́lá Tinubu má jẹ president Nàìjíríà. Mi ò dárúkọ Nàìjíríà látijọ́ tí n ti sọ̀rọ̀.
Èkó tó jẹ èmi lógún òun ni mò ń sọ. Kí Bọ́lá Tinubu gbé ẹsẹ̀ kúrò ní ọrùn wa lẹ́kọ̀ọ́, kó fi wá lọ́rùn sílẹ̀. Èyí tó ṣe ti tó, ó ti bàlújẹ́ jìnnà. Ohun tí ń sọ nìyẹn. Kí Bọ́lá Tinubu gbé ẹsẹ̀ kúrò lọ́rùn wa lẹ́kọ̀ọ́, kó máa lọ, kó lọ deliver other states. Tó bá fẹ́ jẹ president, kó lọ jẹ president. Èmi ò jà fúnlẹ̀ Yorùbá, Èkó ni mò ń jà fún. Ààrẹ Ọ̀nà Kakanfò ló lẹ́tọ̀ọ́ láti jà fọmọ Yorùbá. Kò kí ń ṣe duty tèmi, kò dẹ̀ ń ṣe power mi. Èkó yẹn, torí mi ò nílùú mi ti lè lọ. Bọ́lá Tinubu dẹ̀ ti cause so many damages sínú ìlú yẹn tó jẹ́ pé generation mi kò lè wáṣẹ́, kó ṣiṣẹ́, kó ní pension, because àwọn tó serve ní Èkó, tó lò 35 years in service, wọn ò ní pension. Kàmáì tí wàá sọ̀rọ̀ àwa, kí ló máa ṣẹlẹ̀ sọ́jọ́ ọ̀la wa? Torí gbogbo ẹ̀yin bàbá yìí, irú ẹ̀yin Pásítọ̀ Túndé Bákàrè yẹn, future àwọn ọmọ yín secure, títí wa ò secure, tàwọn ọmọ wa ò secure. Future àwọn parents wa nísìn kò secure. Ẹ̀yin ti secure better life fúnra yín, ẹ wá mú mic torí pé ẹ dàgbà ju àwọn èèyàn lọ. Ẹ ń sin Ọlọ́run, ẹ ní fún ẹ lẹ́ẹ̀kan náà, ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Báíbù, ẹ máa yí padà fáwọn èèyàn. Ẹ máa gbé láwọn èèyàn lórí, torí kò sẹ́ni tó máa bí yín, ṣùgbọ́n Ọlọ́run á bí yín. Ṣé Pásítọ̀ Túndé Bákàrè náà, ṣé àwọn náà gbàpọ̀ tí ìbò ni? Ṣé Ọlọ́run ní kó kúrò ní church wọn kó lọ sí Aso Rock ni? Àbí Ọlọ́run tún pè yín ní Aso Rock? Tẹ wá dúró sínú church, tẹ ẹ atẹ́ ń kọ́kọ́kọ́kọ́, ẹ ní Bọ́lá Tinubu ní past, ẹ̀yin náà ní past, àwa everybody ní past. Ṣùgbọ́n ẹ lajú yín sílẹ̀ bàbá, kẹ wo bí nǹkan ṣe ń lọ, torí ẹ kì í rìn nínú ìlú. Ẹ ní ọlọ́pàá, ẹ ní mọ́tò gidi, ẹ nílé gidi. Ìyà ń jẹ àwọn èèyàn là ń sọ fún yín. Ẹ̀yin lé ẹ ń bá Bọ́lá Tinubu, ẹ ń bá gbìmọ̀ bó ṣe máa lọ di president ní 2023. Iye ò ká wá ìlú tẹ̀ túnṣe. Ẹni tí ò lóòótọ́ ní state, báwo ló ṣe máa lóòótọ́ ní federal? Ẹ wá ń kọ́, ẹ ń kọ́ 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 nínú church. Ẹ mú ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ Bọ́lá Tinubu. Ojú ò tì yín, daddy, ẹ ní tìjú. Ẹ jẹ́ nǹkan kan tí Pastor Bakare tí wọ́n kọ nípa Bọ́lá Tinubu in the past, kí n kà á fún yín. Wọ́n ní, "The foolish person would no longer be called generous. You can say so so and so has stolen all the money in the state, but he is a very generous man. You are foolish. That's why potholes are killing you. That's why pool of water are killing you. You cannot drive anymore because what is meant for road has been stolen since democracy began. They are living larger than life, having jet here, having jet there, having houses in Bourdillon, having houses in this place, having houses in that place, having houses everywhere at the expense of the people." Ẹ̀yin lẹ sọ o, èmi kọ́ ni mo sọ. Pásítọ̀ Túndé Bákàrè ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Bọ́lá Tinubu ló sọ yẹn. Wọ́n ní gbogbo owó tó yẹ kó fi ṣe ọ̀nà ni wọ́n ti jí tán. Ìdí tí ò ṣe sí ọ̀nà tó dáa nìyẹn. Ìdí tí pothole ṣe wà ní everywhere nìyẹn. Wọ́n ń fi owó ra private jet, wọ́n ń kọ́lé sí Bourdillon. Gbogbo wa la mọ̀ pé Bourdillon ní Bọ́lá Tinubu ń gbé. So daddy, kí ló ṣẹlẹ̀ sí ohun tẹ́ sọ nípa Bọ́lá Tinubu ń gbà yẹn? Ṣọlọ́run tún ti fi wọ̀nyí ni pé Bọ́lá Tinubu ti yí padà, torí ibi tó bá ẹ̀kọ́ ti bá ọlọ́gbọ́n, tí wọ́n bá bá nǹkan míì bẹ̀, ó yẹ kéèyàn kó èrè ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́ ń bínú sí yín sà, ẹ̀yin náà lọ ṣe dáadáa, torí ẹ̀yin náà ẹ fẹ́ gbàpò tí ìbò.
Ṣé Ọlọ́run ṣí yín, Ọlọ́run fẹ́ ṣí yín nínú chọ́ọ̀chì kó gbé yín lọ s'Aso Rock ni? Kò sí kan tó bá téèyàn bá jẹ president. Èèyàn ní láti jalè téèyàn bá jẹ president Nàìjíríà. Gbogbo benefit àti privilege tó wá with presidency lásán, téèyàn bá nítẹ́lọ́rùn, èèyàn ní láti jalè, torí tí gbogbo nǹkan dáadáa bá ń ṣẹlẹ̀ ń lù, president ìlú á máa gbádùn, ọmọ ìlú á máa kẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá yìí, ìkà ni yín, ìkà ẹ̀ láàánú. Ṣé Bọ́lá Tinubu, owó tó ní ládùúgbò, owó tó ní, kò lè dá church sílẹ̀ ni? Kò lè dá school sílẹ̀ ni? Àbí kò lè dá factory sílẹ̀? Mélòó ni wọ́n dálẹ̀ ju kọ́ máa jí owó òlù lọ? Ẹ jẹ́ lọ túbà, daddy, kẹ́ túbà,